Ẹ kúrò nídìí ọ̀tẹ̀, ẹ kúrò nídìí ọ̀tẹ̀. Yorùbá Nation ò lè kú, Yorùbá Nation kò lè kú. Màá kàn fi àkókò yìí, àsìkò yìí, mo ń fi àsìkò yìí pé olóyè Sunday Igboho. Tán bá léèyàn jìyà fún ilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ jìyà nílẹ̀ Yorùbá, ó jìyà fún ilẹ̀ Yorùbá. Ọmọ Adéyẹmọ kọ́ ló yẹ kí àwọn èèyàn máa fi ẹnu àbùkù kàn. Tán bá léèyàn jìyà fún ilẹ̀ Yorùbá, bàbá wa Professor Banji Akíntóyè, wọ́n bímọ títí wọn o. Ẹ wo ohun tí àwọn ọmọ ọlọ́mọ ń fojú wọn hàn. Bàbá Professor Banji Akíntóyè, wọ́n jìyà fún ilẹ̀ Yorùbá. Tán bá léèyàn jìyà fún ilẹ̀ Yorùbá, bàbá wa Professor Adéníran, wọ́n jìyà fún ilẹ̀ Yorùbá. Tán bá léèyàn jìyà fún ilẹ̀ Yorùbá, yes, tán bá léèyàn jìyà fún ilẹ̀ Yorùbá, ìyá Onítìrí, ìyá wa Modúpẹ́ aya Abíọ́lá Onítìrí, wọ́n jìyà fún ilẹ̀ Yorùbá. Àmọ́ àwọn tí ń ṣiṣẹ́, àmọ́ àwọn tí ò ṣe. Ẹ kó ń di ọ̀tẹ̀ o, ẹ jẹ́ ká kúrò nídìí ọ̀tẹ̀. Alhaji wa Brazak, ìkánú àwọn comrade wa, ó ṣaláìsí àárọ̀ yìí la gbọ́. Ó sọ àsọ́ọ́lẹ̀ tó yanrantí. Nínú àsọ́ọ́lẹ̀ tí Alhaji Abdulrasaq sọ kó tó kú, èèyàn wà lórí bẹ́ẹ̀dì. Ah, kọ́lọ́dà kan bá wa kí Alhaji Abdulrasaq Ọláníkéwú, Alhaji wa Abdulrasaq Ọláníkéwú tí wọ́n ṣàìsí lánàá mọ́jú èní. Ọlọ́run dákun bá wa kẹ́ wọn. Wọ́n jìyà fún ilẹ̀ Yorùbá. Ó wà lójú ikú, ó dẹ̀ tún fi mẹ́sẹ̀ẹ̀jì kalẹ̀ fún gbogbo ohun tí ń jẹ́ ìran Yorùbá pé ẹ lọ, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ síra yín lọ́kan o, ẹ jẹ́ àsíra wa lọ́kan o, ẹ má jẹ́ ká jẹ́ ọmọ ìyá Haúsá o. Lórí bẹ́ẹ̀dì àìsàn làlájì Abdulrasaq, ẹni tí Alhaji Abdulrasaq àwọn tó tẹnumọ́ tó fi jáde láyé nìyẹn. Voice note yẹn ó káàkiri, ó ti circulate gbogbo platform. Ẹni tó wà lórí bẹ́ẹ̀dì àìsàn tó tún ronú lórí báwo nílẹ̀ Yorùbá ó ṣe bọ́ lóko ẹrú, irú àwa yìí a ti jáde sórí live, a ti jáde sórí live tipẹ́, a ti ṣe live tipẹ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kí ló fà á tá a fi bùkẹ́, tá a fi bùkẹ́ díwọ́? Wọ́n ti fẹ́ sọ Yorùbá Nation di fracas. Wọ́n ti fẹ́ sọ Yorùbá Nation, wọ́n ti fẹ́ sọ di fracas. Bú, jẹ́ kí n bú ọ, kí n bú ọ, kí wọn náà bú mi, bú ọ kémi náà bú ọ, bú mi kí n bú ọ. Wọ́n ti fẹ́ sọ Yorùbá Nation di fracas. Bú mi kémi náà bú ọ. Yorùbá Nation kì í ṣe fracas o. Yorùbá Nation kì í ṣe fracas o. Àìmọye àwọn tí wọ́n máa ń bú mi, àìmọye àwọn tí wọ́n bú mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ṣebí Saheed Ire bú mi, kí ló dé tí mi ń fún létí padà? Saheed Ire bú mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kí ló dé tí mi ò fún Saheed Ire lésì padà? Mi lè fún lésì padà torí pé ibi tá ń lọ, ibi tá ń lọ ó súnmọ́ wa, ṣùgbọ́n ibi tá ń yà ló jìn. Ibi tá ń lọ ó súnmọ́ wa ṣẹ́, ibi tá ń yà ló jìn. Àwọn afẹ́ sọ Yorùbá Nation di fracas. Bú mi kémi náà ò bú ọ. Yorùbá Nation ò rí bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé Yorùbá Nation fracas, orí fracas ni wọ́n gbé sí láti pilẹ̀, ẹnìkankan ò ní darapọ̀ mọ́ Yorùbá Nation. Tó bá jẹ́ pé olórí fracas ni wọ́n gbé Yorùbá Nation lé láti pilẹ̀, ẹ̀ ní rírú àwa yìí ká join Yorùbá Nation. Ṣùgbọ́n a join Yorùbá Nation látara pé Yorùbá n ti ń jẹ́ Yorùbá Nation, nation, a nation, ó ju ẹnìkọ̀ọ̀kan wa lọ. A nation n ti ń jẹ́ Yorùbá Nation ó ju olóyè Sunday Igboho lọ. N ti ń jẹ́ Yorùbá Nation ó ju bàbá Bánjí Akíntóyè lọ. N ti ń jẹ́ Yorùbá Nation ó ju ìyá wa Mọ́dúpẹ́ Onítìrí lọ. N ti ń jẹ́ Yorùbá Nation ó ju èmi tí mò ń sọ̀rọ̀ yìí lọ. How come tí àwọn kan máa wá sọ irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ tí wọ́n á wá sọ di fracas? Yorùbá Nation kì í ṣe fracas, kì í ṣe fracas.
Bú mi, kémi náà bú ọ padà. Gbogbo ẹni tí bá ń fi Yorùbá Nation ṣe fracas, ẹ lọ jáwọ́ o. Gbogbo ẹni tí ń fi Yorùbá Nation ṣe fracas, ẹ lọ jáwọ́, ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́. Àwọn òní tìtorí pé ẹ ń fi Yorùbá Nation ṣe fracas, kò sí bẹ́ẹ̀ ṣe lè bu wa tó, kò sí tẹ́ ẹ lè sọ. A ti jọ bẹ̀rẹ̀ rẹ̀, á jọ parí rẹ̀ ni, á jọ gba glory ibẹ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run, masha Allah. Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho. Ojú sì ń bẹ lára yín, gbogbo wa la fẹ́ràn yín gẹ́gẹ́ bí ipa takuntakun tẹ́ ẹ ti kó lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, tó sì jẹ́ pé àwọn ìjọba alókè san zero wọ́n ń fìyà rẹ̀ jẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ti kó ipa takuntakun, ilẹ̀ Yorùbá yín ntọ́ kù yìí ọ̀dọ́wọ́ yìí o. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá wa Professor Adéníran, ẹ ti kó ipa takuntakun lórí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá, ìran Yorùbá ò lè gbàgbé yín. Iṣẹ́ tó kù díẹ̀ yìí ọ̀dọ́wọ́ yín o. Ìyá Onítìrí, ìyá wa, ìyá dáadáa nì, ìyá dáadáa nì, aya Abíọ́lá olóògbé, aya olóògbé Abíọ́lá ẹni. Gbogbo èbú tó bá ráyè ọba àmọ́ bú yín. Ìyá wa Modúpẹ́ Onítìrí, gbogbo èbú tó máa ráyè ọba àmọ́ bú yín. Ẹ dákun, ẹ má fi okùn Yorùbá Nation lẹ̀. Gbogbo èbú tí wọ́n ń bú yín, wọ́n fẹ́ kẹ́ ẹ sọ pé ẹ ṣe mọ́ ni o. Ìyá wa Modúpẹ́ Onítìrí kò ní sun yín, kò ní rẹ̀ yín. Bí gbogbo ọmọ Yorùbá ṣe ń bẹ lẹ́yìn olóyè Sunday Igboho, bí gbogbo ọmọ Yorùbá ṣe ń bẹ lẹ́yìn àwọn bàbá wa Bánjí Akíntóyè, bí gbogbo ọmọ Yorùbá ṣe ń bẹ lẹ́yìn bàbá wa Professor Adéníran, ìyá wa